Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, lọ́kùnrin lóbìnrin. Mo tún gbé ètò pàtàkì fún wa wá ní lórí àwọn ọ̀rọ̀ tó ń lọ náà ni, lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà ni. Mo mọ̀ pé àní sinmi, àní dákẹ́ tí a fi débi tá à ń lọ, tí gbogbo ohun tá à ń fẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá tí ó fi di mímúṣẹ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin ojú tuntun tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ojú tuntun yẹn, kẹ́ lè mọ́ gbádùn wa síwájú àti síwájú sí i. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, ó ṣe kókó. Ẹ subscribe, kíní kan ń bẹ ń wájú, ó dàbí agogo, ẹ tẹ̀ sí i. Tòró ni ó mọ̀ sọ fún yín tá a bá ń ṣe live show, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Bàbá dẹ̀ ń ṣe fi fídíò tuntun sórí ìkànnì wa, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Mr. Ọlámàìkì ni mo gbé wá tí wọ́n gbìyànjú láti yànnàná àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Mi ò ní dá wa lágara. Ẹ bá mi share ẹ, ẹ bá mi pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, ọmọdé àtàgbà, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Àní tá a fi débi tá à ń lọ sẹ́, àní dákẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣeun tẹ́ ń wò wá, a kú àfọmọnìyàn ṣe. Ọpẹ́ kúkú lọ́rọ̀ wa ò já sí láṣẹ Èdùmàrè. Ó yá, ẹ jẹ́ ń gbé Mr. Ọlámàìkì wọlé ká tún wá gbọ́ ohun tí wọ́n ní fún wa. Ó yá o, Mr. Ọlámàìkì.
Bálámù sì wí fún Bálákì pé, Kíyèsi i, èmi tọ̀ ọ́ wá, èmi ha lí agbára kan nísinsìnyí rárá láti wí ohun kan? Ọ̀rọ̀ tí Olúwa fi sí mi lí ẹnu, òun li èmi ó sọ. 39 Bálámù sì bá Bálákì lọ, wọ́n sì wá sí Kiriati Husotu. 40 Bálákì sì rúbọ akọ màlúù àti àgùntàn, ó sì ránṣẹ́ sí Bálámù àti.
Kí Ọlọ́run ọba kó ṣe àánú fún wa, kó ṣí wa lójú inú, kó sì ṣí ọkàn wa payá, kí ẹsẹ̀ Bíbélì tí a gbọ́ yìí kó lè yé wa. Fún ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí, tí ẹ bá fẹ́ kà á fúnra ara yín kó lè yé yín dáadáa. Ẹ̀mí mi, nínú ẹ̀mí mi, a fún mi ní ẹsẹ̀ Bíbélì pé kí n kà á, kí àwọn nǹkan kan tó rú mi lójú kí ó lè yé mi. Nítorí pé lẹ́nujọ́ mẹ́ta yìí, mò ń béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ara mi. Mo sì ń láti inú mi wá, mò ń bẹ Elédùmarè pé ó ṣe wá rí báyìí. Àwọn nǹkan kan ò yé mi, àwọn nǹkan kan rú mi lójú. Fún ẹni tó bá mọ̀ mí dáadáa, wọ́n á sọ fún yín mi ò ń ṣe ẹni tó mọ Bíbélì sórí àbí tó lè mọ nǹkan tó wà nínú Bíbélì. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà mo máa ń ráàánú gbà, mo máa ń rí oore ọ̀fẹ́ gbà. Ọlọ́run á kàn fi ẹsẹ̀ Bíbélì kan sí mi lọ́kàn, á gbé sí mi lọ́kàn. Ẹsẹ̀ Bíbélì yìí á wá máa lu aago lọ́kàn mi lemọ́ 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 lemọ́. Ó lè ṣe pé mo sùn. Ìgbà tí n bá máa jí, tí n bá máa kà á, á bá èròǹgbà tí mò ń rò lọ́kàn mu, ohun tó rú mi lójú tí mò ń béèrè pé mo fẹ́ kó yé mi, á bá mu. Ìgbà tí ẹsẹ̀ Bíbélì tó wá sọ́kàn mi, ìwọ tó bá fẹ́ kà á, ẹ jẹ́ kí n sọ bí tẹ́ máa ti rí. Tó bá jẹ́ Yorùbá ẹ̀ lẹ fẹ́ kà, Nọ́mbà orí 22, ẹsẹ̀ 21 títí dé 39. Nọ́mbà orí 22, ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 39. Lédè òyìnbó, that will be Numbers chapter 22, verse 21 to 39. Numbers chapter 22, verse 21 to 39. Mi ò ń ṣe wòlíì o, mi ò ń ṣe aríran, mi ò dẹ̀ wá wàásù sí yín. Ṣùgbọ́n nígbà míì tí n bá ń sọ̀rọ̀, mo máa ń gbìyànjú kí ọ̀rọ̀ mi kó lè yé èèyàn, kẹ́ lè mọ ibi tí mo ti ń bọ̀. Òun ló máa ń jẹ́ kí n ṣe àwọn nǹkan míì nígbà míì. Mo kí gbogbo wa bá ṣe ń wọlé, mo kí wa káàbọ̀, ẹ kúṣẹ́ òní. Gbogbo wa là á rájé jẹun. Gbogbo wa là á rájé jẹun. À á fẹ̀yìntì nígbà tá a bá dàgbà, tá a bá darúgbó, á jẹun ọmọ láṣẹ Èdùmàrè. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ẹnikẹ́ni nínú wa ṣe. Ǹjẹ́ ṣáwájú kí n tó tẹ̀síwájú, mo fẹ́ bẹ̀ gbogbo wa. Ṣé mọ̀ pé mò ń tẹnu mọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, mo dẹ̀ ń bẹ̀ wá, mò ń rọ̀ wá. Ẹ má bá ẹnikẹ́ni darapọ̀ mọ́ pé ká máa ṣépè fún yàn àbí ká máa sọ̀rọ̀ òdì síyàn láì nídìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ni ó kó ìbínú Ọlọ́run láìpẹ́ láì jìnnà lórí pé ká máa dá sí ọ̀rọ̀ tí ò yé wa, ohun tí a ò mọ̀, ká sì máa ṣépè léèyàn láì nídìí, láì mọ̀ yí pé àwa fúnra ara wa gan ẹ̀ṣẹ̀ là ń gbà. Nǹkan kan tó dá mi lójú tí mò ń sọ fún wa látijọ́ tí màá sì máa tẹnu mọ́ láti máa sọ, kó rí fún mi gẹ́gẹ́ bí èrò mi fún gbogbo yín nínú ìrìn àjò òmìnira ilẹ̀ Yorùbá yìí. Yálà ẹ sọ ẹ sọ, kélédùmarè jẹ́ kó rí fún ẹnì kọ̀ọ̀kan yín gẹ́gẹ́ bí èrò yín lọ́kàn sí mi nínú ìrìn àjò Yorùbá yìí. Iṣẹ́ ọwọ́ mi, gbogbo iṣẹ́ ọwọ́ mi tí mo ṣe lórí ìrìn àjò ilẹ̀ olómìnira Yorùbá, kí Ọlọ́run wá san fún mi gẹ́gẹ́ bẹ́ẹ̀. Bákan náà, kí Ọlọ́run san fún ẹnì kọ̀ọ̀kan yín, olúkúlùkù yín, gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ ṣe nínú ìrìn àjò yìí. Torí ẹni tó bá gbin àlùbọ́sà ò ní kálá, ẹni tó dẹ̀ gbin ilá kò ní ká àlùbọ́sà láàrin wa. Oníkálukú wa ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Each and every one of us, we are going to reap what we sow on this journey. Ẹnikẹ́ni ò ní ẹ̀tọ́ lábẹ́ bó ṣe wù kó rí láti lọ máa ṣépè fún ẹnikẹ́ni nítorí pé wọ́n tẹ̀lé ẹ lórí ohun tó gbé kalẹ̀, àbí bóyá wọ́n nígbàgbọ́, bóyá wọ́n nígbàgbọ́ nínú ẹ̀, o ò mọ̀dí tí wọ́n fi tẹ̀lé ẹ. Ààyè ò wá gba ẹnikẹ́ni láti máa ṣépè fún yàn.
àbí láti máa sọ ọ̀rọ̀ òdì sí ẹnikẹ́ni nítorí pé wọ́n tẹ̀lé ẹ lórí ohun tó gbé dání. Ẹsẹ̀ Bíbélì tí mo kà tán yìí, ó fi nǹkan kan dá ẹ̀mí lójú. Ohun tó dẹ̀ fi dá ẹ̀mí lójú ni pé gbogbo ìgbésẹ̀ tí n bá gbé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, gbogbo ohun tí mo bá ṣe, ìtọ́ni Ọlọ́run ni, ìmọ̀ sí Ọlọ́run ni, a sì fi dáàbò bò mí ni. Bẹ́ẹ̀ ni, níwọ̀nba àgbà tí mi bá ti ro aburú sí ẹnikẹ́ni, àtiwọ́ tó ń gbọ́ mi náà, níwọ̀nba àgbà tó bá ti ro aburú sí ẹnikẹ́ni, tó ò dúró síbì kankan máa gbèrò ibi sí ẹnikẹ́ni, tó ò dúró níbì kankan máa ṣàdúrà òdì fún èèyàn, ẹnikẹ́ni tó bá porí ẹnikẹ́ni nínú wa níbi, ẹlẹ́rù ló máa forí gbé ẹrù ẹ̀. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ òdì sí mi àbí sí yín, láì ṣe pẹ́yìn fúnra yín ẹ sọ̀rọ̀ òdì síyàn àbẹ́ ṣiṣẹ́ láabi síyàn, láṣẹ Èdùmàrè ọba tó ṣẹ̀dá mi, àwọn ni wọ́n á forí gbé ẹrù ara wọn. Bẹ́ẹ̀ ni ó rí o, àṣẹ ọ̀rúngún. Ẹ wá jẹ́ àtẹ̀síwájú. Ẹ káàbọ̀, ẹ bá mi share program yìí, ẹ bá mi pe àwọn olólùfẹ́ wa. Màá gbìyànjú kó má pẹ́. Ṣé rí, mo fẹ́ mú ìdánilójú kan wá fún wa ní àṣálẹ́ yìí. Ẹnikẹ́ni tó bá sọ fún yín pé òmìnira ilẹ̀ Yorùbá ti lulẹ̀, ẹ má dá wọn lóhùn o. Ẹ sọ fúnrú ẹni bẹ́ẹ̀ yìí pé aláwàdà ni wọ́n, they are jokers, they are comedians. Wọ́n ń ṣàwàdà ni, wọ́n ń ṣẹ̀fẹ̀ lọ́wọ́. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, àní sí pẹ̀lú òkú ẹ̀. Ìṣòro eléyìí tó wà ńlẹ̀ yìí, Ọlọ́run ti mọ ọ̀nà tó máa gbé gbà, ọmọ Yorùbá á máa borí ẹ̀. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ẹnikẹ́ni ló máa ṣe tá a máa borí ẹ̀, ọ̀nà tá a máa gbà borí ẹ̀, ọ̀nà Ọlọ́run kò yé èèyàn, Ọlọ́run ti mọ bó ṣe máa ṣe. Ẹ gbà bẹ́ẹ̀, tiyín kàn ní pé ẹ fọkàn sọ́dọ̀ Ọlọ́run, ẹ máa gbàdúrà, ẹ má ro láburú sí èèyàn. Níwọ̀nba àgbà tẹ́ ẹ bá ti ro láburú sí èèyàn, tẹ́ ẹ dẹ̀ gbèrò ibi síyàn lórí ìrìn àjò yìí, gbogbo ẹni tó bá ń ṣépè àbí tó bá ń ro láburú sí yín, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Wọ́n ní tí ìgbín bá su, á fàya ẹ̀ kó. Gbogbo ohun tí wọ́n bá ń sọ lódì, níwọ̀nba àgbà tẹ́yàn bá ti ro aburú sẹ́nikẹ́ni, tẹ́ ẹ̀ dẹ̀ ṣe aburú sẹ́nikẹ́ni, tẹ́ ẹ̀ dẹ̀ ṣe nǹkan tí ò dá nídìí ìrìn àjò yìí, ẹ fọkàn yín balẹ̀, ẹ máa wòran, ẹ fọwọ́ lẹ́rán, ẹ jẹ́ kí ọba adákẹ́dájọ́ tó máa ń gbèjà èèyàn, ẹ jẹ́ kó gbèjà yín. Ẹ má gbèjà ara yín o, ẹ má sọ̀rọ̀, ẹ má jà, ẹ má báyàn takùrọ̀sọ, ẹ má báyàn ṣépè. Ẹ kàn dúró sórí ibi tẹ́ wà tó bá ti dá yín lójú pé ohun tẹ́ ń ṣe ó dá yín lójú, kì í ṣe èèyàn kan ló pè yín pé kẹ́ wá máa ṣe bẹ́ẹ̀, kì í ṣe èèyàn kan ló kọ́ yín, kì í ṣe èèyàn kan ló rán yín, tó jẹ́ pé lọ́kàn yín, ẹ̀mí yín ló sọ fún yín pé ohun tẹ́ ń ṣe yẹn òun ló dáa, tẹ́yin náà dẹ̀ rí pé ohun tẹ́ ń ṣe ó dáa, ẹ dúró síbẹ̀, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Adániwáyé ò ní gbàgbé ẹnìkankan nu wa, kò dẹ̀ nífẹ̀ẹ́ ẹnikẹ́ni nínú wa lẹ̀ fún ìyà jẹ. Èmi, àwọn èrò kan wá sọ́kàn mi lẹ́nu ọjọ́ mẹ́ta, mò ń wo bí gbogbo nǹkan ṣe rí, bó ṣe ń lọ. Mo wá ń nínú mi, ẹni tó bá mọ̀ mí dáadáa wọ́n á sọ fún yín, mo ti sọ fún yín, mi ò ń ṣe wòlíì, mi ò ń ṣe àfà, mi ò sì ń ṣe oníṣègùn, àmọ́ mo nígbàgbọ́ yìí pé Ọlọ́run wà. Mo sì nígbàgbọ́ yìí pé ọba adániwáyé Elédùmarè tó ṣẹ̀dá mi, ó ní májẹ̀mú tó bá mi dá, ó sì ń bá mi rìn, kò fi mí lẹ̀ nígbà kankan. Nítorí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, irú mi iṣẹ́ ni tí ó yẹ kó máa dúró níwájú yín máa sọ̀rọ̀ mọ́ lọ́jọ́ òní. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ọba Elédùmarè, àánú ni mo rí gbà, mo sì dúpẹ́. Gbogbo ẹni tó bá mọ̀ mí, tó ti bá mi sọ̀rọ̀ rí àbí tá a ti jọ rìn wà nù rìn àjò rí, àfẹ̀yí tí ó bá parọ́ fúnra wọn nu wọn ló kù. Lọ́nà kan àbí kejì, àwọn náà ó ti ra pẹ̀rẹ̀ pé mi ò ṣe ẹni téèyàn lè buy. I don't care who you are, I don't care what you have. Mi ò dẹ̀ kí ń ṣe ẹni tí èèyàn lè fi ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ àbí ọ̀rọ̀ tútù tàn jẹ, nítorí pé mi ò gbójúlé ẹnikẹ́ni láti wá sọ ohunkóhun fún mi. Mo máa ń bá Elédùmarè tó ṣẹ̀dá mi sọ̀rọ̀, ó sì máa ń la nǹkan yé mi. Ó máa ń ràn mí lọ́wọ́ gan, kì í jẹ́ kí n ṣe ẹsẹ̀ gbé, kò dẹ̀ jẹ́ kí n ṣìnà. Tó bá kù díẹ̀ kọ́mọ olóore jìn sí kòtò, bí Yorùbá ṣe ń sọ, wọ́n ní mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ẹ̀ mọ́lẹ̀. Ṣé ohun tí mò ń sọ yé wa? Òun ni mo ṣe máa ń sọ fún yín lórí ìrìn àjò yìí.
Ẹ má gbára lé ẹnikẹ́ni. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, ẹ má gbára lé mi, ẹ má believe mi lọ títí. Mo ṣe fọ́nrán kan níjẹta, mo ní lọ yẹ pet ẹ, idol ẹ tó believe nínú ẹ nínú ìrìn àjò yìí tó ń tẹ̀lé. Mo ní gbé sórí òṣùwọ̀n kó ṣe àyẹ̀wò fún, kó wò ó. Are you still yourself? Ṣé irú èèyàn tó jẹ́ ká tó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ṣóun sì ní ẹ́? Tó bá jẹ́ pé o níbẹ̀rù Ọlọ́run tẹ́lẹ̀, bí rẹ léèrè, ṣó sì níbẹ̀rù Ọlọ́run àbò kan ń ṣe nǹkan tó o think about it? Ara àyẹ̀wò tó ń ṣe nìyẹn. Wá bó bá wá rí i pé nǹkan kan yí padà tó kúrò níbi tó dáa tó bọ́ síbi àìdáa, wá bi rẹ pé kí ló sún ẹ débẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ṣe ohun tí ò dáa yìí? Ohun tó sún ẹ débẹ̀ tó fi ń ṣe ohun tí ò dáa yẹn, wá ṣe àyẹ̀wò fún nǹkan yẹn. Níbi àyẹ̀wò yẹn, kó wá fúnra rẹ̀ ṣèpinnu kí ni àtúnṣe tó fẹ́ ṣe, kí ni ìyípadà tó yẹ kó wáyé. Mò ń ṣàlàyé eléyìí fún àwa tí ọ̀rọ̀ tó wà nù fọ́nrán yẹn ò bá yé, kó lè yé wa dáadáa. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wòlíì, babaláwo, àáfàá ni wọ́n ti sọ̀rọ̀ sẹ́yìn níbi ọdún 2 sẹ́yìn títí di ọdún tó kọjá nípa ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ó gbòmìnira, kò gbòmìnira. Ẹ jẹ́ ká kó gbogbo ẹ̀dànù, ẹ jẹ́ á gbàgbé nípa ẹ̀. Ṣùgbọ́n èmi sì ń bẹ Elédùmarè pé ah, ó ṣe wá rí báyìí. Ṣé ohun táyé mo rò yí pé ẹ̀mí mi sọ fún mi tí mo rò pé mo rí pé bẹ́ẹ̀ lórí, ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? Mò ń bẹ̀bẹ̀ lójoojúmọ́, mò ń bẹ̀bẹ̀ pé Ọlọ́run, ó ṣe tún wá rí báyìí, ń bo la já sí? Mo wá ń bẹ Ọlọ́run pé ah, bó tiẹ̀ ṣe àpẹẹrẹ ká tiẹ̀ rí i pé ó tá a sì dúró tì tá a dúró lé lórí yìí, ṣé bẹ́ẹ̀ ni ó rí àbí kò ní rí bẹ́ẹ̀? Ìgbà tó wá di lénìí, ẹ̀yin tí ẹ bá rí láàárọ̀, ẹ rí i pé mo ṣe fọ́nrán kékeré kan nígbà tí òjò ń rọ̀ tí mo lọ síbi tí mo ti ń ṣe nǹkan kan. Bí mo ṣe máa kúrò lórí fọ́nrán yẹn, fọ́nrán kan kàn wá sójú ìran mi. Ẹ jẹ́ kí n lu àwọn tó ṣe fọ́nrán yìí, ẹ jẹ́ n lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu bémi ṣe máa ń ṣe. Nítorí tí èèyàn bá yá ohùn èèyàn lò àbí tí èèyàn bá yá iṣẹ́ ọpọlọ èèyàn lò, dandan ni, dandan ni o gbọ́dọ̀ lu ẹni tó níṣẹ́ lọ́gọ̀ọ́ ẹnu. Kódà ohun tó yẹ ni pé kó kọ́kọ́ kàn sí ẹni tó níṣẹ́ yẹn kó tó lò ó. Pàápàá jùlọ tó bá ṣe pé bẹ́ẹ̀ nìyẹn ṣe ṣe àgbékalẹ̀ iṣẹ́ ẹ̀ ló ṣe fẹ́ gbé jáde tó fẹ́ máa lò ó, o gbọ́dọ̀ bẹ́ni tó níṣẹ́ sọ̀rọ̀ kó kọ́kọ́ bíná ṣó yọ̀ǹda fún ẹ kó tó máa lò ó. Àmọ́ ohun tó tún dáa ni pé téèyàn ò bá lo iṣẹ́ èèyàn, má dédé gbéṣẹ́ oníṣẹ́ bí wọ́n ṣe gbé e kalẹ̀ kó wá lò ó fọnranfọn. Ìwọ náà tiẹ̀ fi nǹkan kan kún, ṣe nǹkan kan kún, ṣùgbọ́n yẹn kọ́ la wá sọ. So màá lu àwọn tó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí tí wọ́n gbé jáde, màá lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Iléeṣẹ́ Feel Right TV News, àwọn ni wọ́n ṣe ètò yìí tí mo ti gbọ́. Wọ́n ń fi ọ̀rọ̀ wá bàbá kan lẹ́nu wò ni. Lọ́dọ̀ tiẹ̀, wọ́n lè jẹ́ wòlíì, wọ́n lè má jẹ́ wòlíì. Ẹ jẹ́ ká gbà pé wọ́n fi ọ̀rọ̀ wá bàbá kan lẹ́nu wò. Ẹ má jà pé wọ́n ní wòlíì, ẹ má jà pé wọ́n láàfáà, ẹ má jà pé wọ́n ládáhùn ṣe. Ṣùgbọ́n èmi ti ń bẹ̀bẹ̀ tẹ́lẹ̀ pé nínú ọkàn mi, mò ń fẹ́ àpẹẹrẹ pé ohun tí mo sì nígbàgbọ́ nú ẹ̀ tí mo rò pé ó rí bẹ́ẹ̀, mò ń fẹ́ àpẹẹrẹ, mò ń fẹ́ ìdánilójú. Èmi nígbàgbọ́ pé àpẹẹrẹ àti ìdánilójú tí èmi ń fẹ́ ó wà nínú gbólóhùn tó jáde lẹ́nu bàbá yìí. Láì dènà pẹnu, gẹ́gẹ́ bí mo ṣe ní mi ò fẹ́ fi àkókò wa ṣòfò, ẹ jẹ́ ká gbọ́ àwọn ohun tí bàbá yìí sọ.
Yẹ gbogbo alámagbàdájọ́ wa, either I like or not. Àwọn èèyàn dẹ̀ like miracle. Mo kọ́ṣẹ́ débi pé ẹ̀sà tó bá ní ká kọ̀njọ́, máa kọ̀njọ́, máa di àbẹ́là méje pọ̀, máa dẹ̀ gbélé, máa kọ̀njọ́ láì ṣàánú sí inú àdẹ̀ wọnú ẹ̀. Ẹ̀sà kọ̀njọ́, máa pè tí ìgò ìgò ayọ̀ akẹ́yìn bọ́, àdẹ̀ dé padà dẹ̀ ní rí máàkì pé ìgò fọ́. Ọlọ́run kó dájú, mo ń sọ mi gbogbo, mo ń sọ pé tó bá sọ pé ta ló ba Nàìjíríà jà, ọ́ di owó ọ̀jẹ́ àwọn òjíṣẹ́ Olúwa ni. Both Christian, Muslim and herbalist, that three trap, we are the problem of nation. Gbogbo àwọn ta ló ń ṣèjọba tó dà yìí, ṣé wọn gbọ́dọ̀ wà kọjá? Wọ́n gbó wá fún wa, wọ́n gbó wá fún wa, ẹ̀jẹ̀ lọ́ fi ń gòkè.
Ṣé ẹ mọ̀ pé mi ò ṣẹ̀ṣẹ̀ máa tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn pé tá a bá ní ká ṣe critical examination fún wàhálà tó wà ńlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ àti ọ̀dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run ló ti wá, yálà ti mùsùlùmí àbí ti Kìrìsìtẹ́nì àbí ẹlẹ́sìn kan àbáláyé. Ẹ fún gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ jẹ́ òjíṣẹ́ Olúwa, tẹ́ dúró lórí òótọ́, tẹ́ ń finú kan àtọkàn kan ṣiṣẹ́ Olúwa, ẹ̀yin àfáà Tẹ́ dúró lórí òótọ́, tẹ́ ń finú kan àtọkàn kan ṣiṣẹ́ Olúwa, àti ẹ̀yin adáhunṣe tí ẹ dúró lórí òtítọ́, tẹ́ ń finú kan àtọkàn kan pẹ̀lú ìbẹ̀rù Elédùmarè tẹ́ fi ń ṣiṣẹ́ yín, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó sì kàn yín, nítorí pé àkókò tó fún gbogbo yín láti dìde gírí láti wá ọ̀nà bá ó ṣe ṣe àtúnṣe gbogbo àwọn àmúlùmọ́là, àwọn àsáwọ̀ tó wọ ẹ̀hà kọ̀ọ̀kan nínú àwọn ẹ̀sìn tá a dárúkọ yìí. Àkókò tó fún yín láti wá ọ̀nà bẹ́ ó ṣe lé wọn jáde. Àkókò tó fún yín láti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ bí ẹ ó ṣe fọ àwùjọ oníkálukú yín mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé tá a bá yẹ àwọn tó ń ṣe ìjọba lé àwọn èèyàn lórí wò, bí wọn bá jẹ́ onígbàgbọ́, wọn á jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí. Kò sí kankan nínú wọn tí ó wọlé rí tí wọ́n fẹ́ búra fún, tí wọ́n wá ní wọ́n ń fi Ṣàngó búra fún àbí wọ́n ń fògún búra fún. Èmi ò tíì rí. So tá a bá ń sọ̀rọ̀, tá a bá ní ẹ̀yin sì ní ajere àwọn ọ̀rọ̀ yìí já mọ́ lórí jù, ohun tá à ń sọ yé wa. Kì í ṣe pé a bu yín, kì í ṣe pé a fẹ́ rí yín fín, kì í ṣe pé a fẹ́ tàbùkù òjíṣẹ́ Ọlọ́run. Àmọ́ inú mi dùn yín pé a ti ń rí àwọn èèyàn tí wọ́n pera wọn lójíṣẹ́ Ọlọ́run lóríṣiríṣi náà tí wọ́n ń jáde, tí wọ́n ń confirm ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, nítorí pé nígbà tí wọ́n bá dá wàhálà lẹ̀, tí aráàlú bá sọ pé àwọn ò gbà mọ́, ọ̀dọ̀ yín náà ni wọ́n tún máa ń sá padà wá pé àwọn ń wọ́nà àbáyọ, àwọn ń wá ojútùú. Lélẹ́yìí tí ọ̀pọ̀lọpọ̀ náà ni ó tún máa bá wọn sá káàkiri, máa bá wọn ṣe oríṣiríṣi iṣẹ́ láti rí i pé èròǹgbà aráàlú ò ṣẹ, èròǹgbà aráàlú ò jọ. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Àtàwọn tó náà ń ṣe Yorùbá Nation, gbogbo wọn ní agbára tó gbẹ́kẹ̀lé ní àwọn kan sọ fún yín pé agbára òkùnkùn kan ló máa gbé wa débẹ̀. Agbára Ọlọ́run ni, kábíyèsí Ọlọ́run yá ni. Nàìjíríà máa pín, Nàìjíríà máa pín. Superior Evangelist J.O. Ọ̀rẹ́sànyà, kọ́lọ́ kó jọ kó tó ní ọ̀rọ̀ kó tó wò lè jẹ́ olódodo, kò sí olódodo tó à ń gbìyànjú ká àgbẹ̀, nítorí Paul sọ pé ẹni tó dúró kó kíyèsára má bàa ṣubú. Òdodo ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìṣá mo ti bá sọ pé àwọn òṣòro bámi ló yẹ ẹsẹ̀ Kristi káwa náà tó dúró ọ̀fẹ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá bàbá mi, bàbá Aládùúrà ní Kérúbù Àṣàfù, ẹ̀gbọ́n mi tó jẹ́ àkọ́bí olùṣọ́ àgùntàn, èmi náà tí mo tẹ̀lé olùṣọ́ àgùntàn, èyí tó tẹ̀lé mi olùṣọ́ àgùntàn. Mo dúpẹ́ ìdílé wa lọ́lọ́run. Ṣùgbọ́n èèyàn jẹ́ òṣèlúwa, ó ṣáà jẹ́ olódodo kókó tó dùn. Ìbá ni mo kàwé, mo kàwé, tí bá dẹ̀ mi ò kà, mi ò kà tó ṣe Olúwa yìí. Primary school, my primary school, Àlàáfíà Primary School, Holy Saviour my secondary school, Adéyẹmí College of Education higher school. Pẹ̀lú mi ò lè kọ́, mi ò lè kà of all this my education.
Ẹ lè kọ́, ẹ lè kà. Tó wọ́n á sẹ́yìn bẹ́sẹ̀ sọ̀rọ̀ fún Yorùbá yìí máa.
Ọ̀rọ̀ pọ̀ mẹ́.
Ẹ bá wọn yan díẹ̀. Wọ́n bọ́ọ̀lù ti jẹ́ tẹ́wàá lè kọ́ tẹ́lẹ̀ náà.
Now, ẹ̀pẹ́ tọ́lọ́ bá pé èèyàn tó lágídí pé mo kàwé, ah, ìwé mo fẹ́ kà, I'm an engineer.
Nǹkan lè sọ́dẹ̀ nìkan lè
Bẹ́ẹ̀ ṣùgbọ́n pẹ̀lú ẹ̀, Ọlọ́run fi àjùlọ wọ̀ mí. Mo wọlé Adéyẹmí College of Education, ẹ̀wọ̀n àpárẹ̀ lórí mi. Mo bẹ́sẹ̀ látòrí òkè àwọn oníṣẹ̀kọ́ yẹ.
Ẹ ní sùúrù fún mi o, ó níbi tí mò ń bá ọ̀rọ̀ ìbọ̀ o, ó ní àwọn nǹkan tí bàbá yìí sọ tí mo fẹ́ ká gbọ́.
I spent a year and 7 months before I survive. Mo survive tó mi ò lè kọ́, mi ò lè kà.
Orílẹ̀ á fi jáde nígbà
Ṣé bọ́ ẹ ṣáà rí apá ẹ̀rí?
Ẹ jẹ́ ká wọ̀.
Ìgbà tí mo rí keg petrol lọ́wọ́ ẹ̀ níbo?
Láti primary lógún ti bẹ̀rẹ̀ primary ní ọjọ́, màá di abẹ́là méje pọ̀, màá dẹ̀ gbélé, màá kọjọ láì ṣàánú sí inú àdẹ̀wọ́nú ẹ̀. Ẹ sà kọjọ́, màá pè ìdí ìgò ìgò ayọ̀ akẹ́yìn wọ́ àdẹ̀ dé padà tẹ̀lé rí máàkì pé ìgò fọ́. Nàìjíríà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ẹ jẹ́ n sọ̀rọ̀ Nàìjíríà fún yín díẹ̀. Please, Nàìjíríà ṣe rí, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà bí kò sí pé number one, àwọn èèyàn kò fẹ́ gbàgbọ́ pé ìbínú Ọlọ́run. Ìlú ìjẹ́ nìkọ̀kọ́, Nàìjíríà nìkan ni gbogbo wa, nítorí pé Nàìjíríà la wà. A ṣe sọ pé kò dà, kò dà, ìlú mi wà tó burú ju Nàìjíríà lọ. Wọ́n ibi tá wà, ibi tá dé yìí náà, ibi tá bá dé yìí, Ọlọ́run kó dájú, mo ń sọ mi gbogbo, mo ń sọ pé tó bá sọ pé ta ló gba Nàìjíríà jà, ọ́ di owó ọ̀jẹ́ àwọn òjíṣẹ́ Olúwa ni. Both Christian, Muslim and herbalist, that three trap, we are the problem of nation. Gbogbo àwọn ta ni wọ́n ṣèjọba tó dà yìí, ṣé wọn gbọ́dọ̀ wa kọjá? Wọ́n gbó wá fún wa. Àjẹmọ̀pá aláìṣe òótọ́ ni, aláìṣe òótọ́ ni wọ́n. Àwọn àwẹ̀ agbàdúrà, Olúwa, gbogbo ẹni tó bá fẹ́ di lọ́wọ́ jẹ́ kó kú dànù. Ẹni tó dí wọn lọ́wọ́ kú dànù, wọ́n débẹ̀. Wọ́n wá débẹ̀ tó wọ́n wá ṣe dáadáa. Ẹ gbọ́, Bíbélì sọ pé ibi ò lè ṣaláìṣẹ̀, ìwé ìgbé bí fún ibi tí ibi ti ṣẹ̀ wá. Àwọn ta líìdì wọn ta gbàdúrà débẹ̀ gan nìṣòro nítorí owó. Àwa máa sọ pé Buhari ò dáa, Ọbásanjọ́ ò dáa, sí ṣọ́ọ̀ṣì mọ́, kò sí mọ́ṣáláṣí, ẹ̀ wá ní kò tọ́ wà nù. Everybody are working for his own pockets.
Ṣé ń gbọ́?
We are running about wealth, positions. We are proclaim our name. We don't proclaim the name of God.
Ṣé ẹ gbọ́ ohun tí bàbá yẹn sọ? Bàbá yẹn ní oníkálukú ń ṣiṣẹ́ fún àpò ẹ̀ ni, àpò ara ẹ̀. Oníkálukú ń proclaim orúkọ ara ẹ̀ ni. Oníkálukú ń jà fún ara ẹ̀, jà sí àpò ara ẹ̀ ni.
Káyé rí mi ni, káyé mọ̀ mi ni là ń bá kiri. Àwọn aṣọ yìí, wọ́n aṣọ agbádá, káṣí àmọ̀ ìpè mi bákan. And we are nothing. We are nothing before God. Òdodo sọnù. Ẹ wo bí ṣọ́ọ̀ṣì ṣe ń fojoojúmọ́ pọ̀ sí, àbúrú pọ̀ sí, mọ́ṣáláṣí ń fojoojúmọ́ kan dà. Bíbélì dẹ̀ sọ pé Ọlọ́run sọ wípé ẹnikẹ́ni tó bá dé orí àkété ipò kan, òun gbé débẹ̀, either genuine or wrong, either right or genuine, òun gbé débẹ̀, and he has purpose before God allows such person to get down there. Tàbá wá rè
Ẹ má gbọ́n gbọ́dọ̀ gbàdúrà kò sẹ́yìn Ọlọ́run.
Kò ṣe yọ Ọlọ́run. Ọlọ́run mọ ìdí tó ṣe pé ó ní àwọ̀ ẹ̀. Kàwé bí táwọn òṣèlú tábà lùmọ̀dé nítorí owó tí mo fẹ́ jẹ́ kí n lọ purọ́ nítòsí ilé onílé tó tò ọkọ ẹ fẹ́ yàlè nǹkan kan, ẹni tó tọ́kọ ẹ bá dé yàlè, ṣé kí kó wá di ìyàwó tèmi ni. Atrocity wa, àwọn àtàkùn alẹ́ yàn lọ, atrocity wa pọ̀. We are the problem of the nation.
Sàkílẹ̀ wá rí nípa ìdásílẹ̀ Adéyẹmọ tí gbogbo èèyàn pè ní Sunday Igboho tó ń dálẹ̀?
That point ṣẹ́rí tèmi ni pé Ọlọ́run kò ń sọ̀rọ̀ kó lóun sọ bẹ́ẹ̀ o.
Ẹ listen o. Ọlọ́run ò lè sọ̀rọ̀ kó lóun ò wí bẹ́ẹ̀ mọ́.
Nàìjíríà máa kú. Ọlọ́run bó ṣe máa pín, ọwọ́ Ọlọ́run ló wà.
Báwo ni tí wọ́n yìí pé Nàìjíríà máa pín ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sà.
Ṣé ẹ gbọ́ ohun tí bàbá yẹn sọ? Ọlọ́run ò kì í sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Nàìjíríà máa pín. Bó ṣe máa pín, ẹnikẹ́ni ò mọ̀, ẹnikẹ́ni ò lè sọ. Fún ìdí èyí, ẹnikẹ́ni ò lè force mi láti ṣe ohunkóhun. Tí Ọlọ́run, tí ohunkóhun bá fẹ́ ṣẹlẹ̀ àbí tí wọ́n bá fẹ́ ṣe ohunkóhun, tí Ọlọ́run bá fẹ́ kí n kópa níbẹ̀, èmi nígbàgbọ́ pé ibi tí mo rí ojú rere Ọlọ́run dé, tí mo rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run dé, èmi nígbàgbọ́ pé ẹ̀mí mi á sọ fún mi. Ìgbàgbọ́ tèmi nìyẹn. Níwọ̀nba àgbà tí ẹ̀mí mi ò bá sọ fún mi pé kí n ṣe nǹkan, ẹnikẹ́ni ò lè bully anybody, ẹnikẹ́ni ò lè fi tipátipá mú anybody láti ṣe ohunkóhun. Mo fẹ́ kí kinní yẹn kó lọ yé oníkálukú wa. Nobody can bully the other person. That by force you must accept what I want, and if you don't accept, màá máa bully ẹ. Mo ti sọ fún yín, àyàfi tó bá jẹ́ pé mo jí níjọ́ kan, mo ro aburú sí ẹnikẹ́ni nínú yín, àbí mo ṣépè lé ẹnikẹ́ni nínú yín, òun lè pè tí oníkálukú yín tẹ̀ ń ṣẹ́ káàkiri ní bàbá àti ní kọ̀kọ̀ àti lójú gbangba ni ò ní dà lé yín lórí. Gbogbo ìpè tẹ́ ń ṣẹ́ lé àwọn èèyàn tí ò ro bí tí ò ro láburú sí yín, tí ò dí yín lọ́wọ́ lórí ohun tẹ́ ń ṣe, àyàfi tí àwọn èèyàn yẹn tó bá jẹ́ pé wọ́n dí yín lọ́wọ́ àbí wọ́n ro láburú sí yín, òun lè pè yín ó ṣẹ̀ṣẹ̀ lórí wọn. Níwọ̀nba àgbà tí wọn ò ro láburú sí yín, tí wọn ò dí yín lọ́wọ́, orí gbogbo yín tẹ̀ ń ṣẹ́ ìpè yẹn ló máa padà sí, nítorí pé ó tó gẹ́ alùbàtà ìdarin.
Kí ló dé? You cannot bully people to support you. You cannot. It's not possible. If you believe in what you are doing, continue what you are doing. In as much as people are not disturbing you, go ahead with what you are doing. You believe in it, then pursue it with all your passion. Do whatever you have to do. But don't pressure people to accept what you are selling. Everybody ló ní bí Ọlọ́run ṣe ń bá sọ̀rọ̀. Everybody ló dẹ̀ ní bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Everybody ló ní bó ṣe rí ojú rere Ọlọ́run sí àti bó ṣe ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó wá lè ti torí pé ìwọ gbọ́ ohùn Ọlọ́run àbí ọ̀nà tí wọ́n rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run, wàá wá fi wá dí títí títẹ́nì kejì lọ́wọ́. Ọlọ́run lè fún wọn nílànà kan, kó fún ẹlòmíì nílànà míì. It might be all for the good of the whatever we are pursuing. At the end of the day, it might all come to work together for the good of everybody. But that does not give you any right to be cursing people. No, it is totally wrong. Even àwọn tó ní òṣèlú làwọn fẹ́ ṣe, àwọn fẹ́ lọ dìbò. Mi ò rò pé mo fìgbà kankan ṣe show tí mo ṣépè lé anybody rí. Àdúà lèmi máa ń ṣe pé kó rí fún oníkálukú gẹ́gẹ́ bí èrò wọn fún ilẹ̀ Yorùbá. It's all inclusive. Ibi tí o bá belong sí làdúrà yẹn máa gbà bá ẹ. Bẹ́ẹ̀ náà ló máa gbà bá èmi náà. Wípé kó rí fún mi gẹ́gẹ́ bí èrò mi fún ilẹ̀ Yorùbá. So tí bá sọ bẹ́ẹ̀ sí ẹ, mi rò pé mo tíì ṣe pé mi rò pé mo tíì ṣèkà, torí mo sọ síra mi náà. And at the same time, kò sí èpè nínú ọ̀rọ̀ tí mo sọ. Ọ̀rọ̀ ẹnu, gbólóhùn ẹnu ni, àdúà ni. Oníkálukú ló máa mú eléyìí tó bá kángun sọ́dọ̀ ẹ̀ níbẹ̀. Ọlọ́run ló máa pín tóníkálukú tó bá yẹ kó kángun sọ́dọ̀ ẹ̀ fún un. So why are some people so desperate that they think they can just bamboozle everybody to believe what they believe in? You can't do that. It's not possible. Especially if we say we are all working for the same goal. My path might be different from your path. We have different churches. Some go to Celestial, some go to Cherubim and Seraphim, some go to Pentecostal churches, some go to Anglican. Kò fàjà náà. Ṣebí gbogbo wa alábìlífù nù Ọlọ́run. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ in Islam, people will tell us, "Ah, Muslims are all the same." But today, we can see it's quite different. We have different sects. And I don't think anybody should disturb the other person or prove to be more righteous than the other person. Ọlọ́run ò rán ẹnikẹ́ni láti wá máa gbèjà òun jà nílé ayé àbí láti máa jà fóun. Likewise, lórí ìrìn àjò yìí, tí Ọlọ́run bá gbé nǹkan lé ẹ lọ́wọ́ tó dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ló gbé lé ẹ lọ́wọ́, ọ̀nà dẹ̀ nìyẹn. Ọlọ́run tèmi mọ̀ o, Elédùmarè tèmi mọ̀ o, kò fún ẹnikẹ́ni láṣẹ láti máa fi tipátipá mú ọmọlàkejì láti gba nǹkan tí wọ́n bá gbé dání. And it is high time nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, nǹkan tí anybody bá fẹ́ ṣe kó ṣe, bọ̀ kó ní kálukú ṣáà ti mọ̀ pé ẹlẹ́rù ló máa forí gbé ẹrù ẹ̀. Ẹrù tí n bá dìlẹ̀ nídìí ìrìn àjò yìí, èmi ni máa forí gbé nǹkan mi. Ẹrù tó ní kálukú bá dìlẹ̀ àti gbogbo nǹkan tó ní kálukú bá sọ, oníkálukú ló máa forí gbé nǹkan ẹ̀. That's what I believe in. Níwọ̀nba àgbà tí mi bá ti ṣe àbòsí, tí mi ò dẹ̀ ṣe àṣemáṣe, tí mi ò dẹ̀ lọ dúró síbì kankan máa robi sí ẹnikẹ́ni lórí ìrìn àjò yìí, ọkàn mi balẹ̀, gbogbo ẹnu mi gbà láti sọ pé nǹkan tí n bá ṣe nídìí ìrìn àjò yìí, kí n jèrè iṣẹ́ ọwọ́ mi. Bákan náà, gbogbo yín pátápátá, nǹkan tó ní kálukú yín bá ṣe nídìí ìrìn àjò yìí, kẹ́ ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín tí ẹ fúnra ara yín fọwọ́ ara yín ṣe nídìí ìrìn àjò yìí.
Mo ti ń sọ̀rọ̀ yẹn lábẹ́nú tèmi, mi ò jáde síta rí, mi ò sọ ẹni kejì tó ti wá, àwọn kan náà ti wá bí Tọ́nà ti ń wá wọn tó wá bí mi ò bá wọn sọ̀rọ̀ púpọ̀ tó fi ṣe báyìí sọ̀rọ̀ yìí lẹ́nu. Ṣẹ́rí, èmi ò ń sọ pé bákan mo ṣe jẹ́. Ọlọ́run ló jẹ́ bákan, ló dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi arúgbó ọjọ́ àdàgbà má tẹ̀padà bá mọ́pọ̀lì obìnrin tí ajípọ̀jọ́ gbúdá gbangba náà yẹ sáyà ọ̀rọ̀ ọmọdé ènìyàn, ọba tó mànà tó mẹ́rin tó mọ̀lá tó mọ ọjọ́ gbogbo tó kò yípo padà ń tán ṣoṣo ni kápẹ́sì Ọlọ́run yá ni Nàìjíríà máa pè bọ́ ẹsẹ̀ rẹ̀ kọ́ńkọ́ ọ̀nà tọ́lọ́run bá ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀.
Ades Legacy. I used the spokesperson for Peter Obi because I didn't see anywhere where Peter Obi said that. And please, I just want to implore you, can you delete that comment? Can you take it away? We respect ourselves on this platform. We don't curse, we don't accuse people, we don't abuse people, and we want to respect you. Okay? Likewise, we want you to respect everybody on this platform. Please. Ades Legacy, please delete that comment. We don't want such comments here. We don't curse people. We don't abuse people in whatever form. Please delete that comment. We don't want it here. Even if Peter Obi said that, please delete that comment. We are not discussing that here right now. What about you? Do you believe we are terrorists? Have you seen us conduct or perform any act of terrorism? That is the point. You should be the judge before you start echoing what other people said. You should, I mean, you should let your own opinion reflect in your speech and in your write-ups. Yes, somebody can say that, but do you believe that? Now, if you believe that, this is not the right platform for you. And this is not the right place for you to come and write that. So please, respectfully, I implore you, can you delete that comment? We don't want it here. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ má sọ nǹkan kan sí ọ̀gbẹ́ni yẹn, ẹ dẹ̀ má dá lóhùn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Rẹ ọ̀nà rẹ ẹnìkan kò mọ̀, àwa márìdì ní àwa márìdì lọ́lọ́run. Nígbà tó ń sọ, mi ò sọ pé wọ́n sọ ọ̀hún tó sọ ọ̀hún tó sọ. So Nàìjíríà máa pín bó ṣe máa kó ọwọ́ Ọlọ́run ló wà. Ó lè jẹ́ táàmù tọ́nà àwọn tó wà níbẹ̀ yẹn o, ó lè má jẹ́ gbà wọn o, ó yọ Ọlọ́run.
Kí lẹ wá rí sí òru?
Atrocity wa, àwọn àtàkùn alẹ́ yàn lọ, atrocity wa pọ̀. We are the problem of the nation.
Sà, kí lẹ wá rí nípa ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tí àwọn olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ ń pè ní Sunday Igboho tó ń dálẹ̀?
Ìdápọ̀ ṣẹ́rí tèmi ni pé Ọlọ́run kò ń sọ̀rọ̀ kó lóun sọ bẹ́ẹ̀ o. Nàìjíríà máa pín.
Hello, Ades Legacy. I'm not here to debate with you. I want you to understand that this is my platform and this is my show, not yours. If you have questions to ask, can you start your own platform and your own show and discuss whatever you like there, please? I'm respecting you for the last time. Delete your first comment, delete the second one. And if you really don't like what we're doing here, I mean, I appreciate you showing up. You can peacefully leave this platform. We don't need to cuss each other out or argue about anything. It means you are not in tune with what we are doing. And that's understandable. And I respect you. You have your own opinion. But please, can you go get your own platform and do whatever you like there and don't disturb us here? I'm pleading with you. I'm begging you. As a gentleman, I'm begging you, delete your comment. And if you don't want to listen to what we're discussing here, you are excused. You can leave, please.
Mi ò fẹ́ ká lọ́pọ̀. Mi ò fẹ́ ká lọ́pọ̀. Mi ò fẹ́ ká lọ́pọ̀.
Ah, ẹ̀yin èèyàn mi, ohun tí mo fẹ́ ká gbọ́ òun la gbọ́ yẹn.
Ìwọ tó bá ti ń rò ó àbí tó rò pé bóyá ìrìn àjò yìí ti dàrú àbó ti dópin, I want you to know one thing for sure. Ìrìn àjò yìí ò dàrú o, kò dópin. I can assure you of that tonight. Now, am I rooting for one person or am I against another person? No. I'm neither rooting for anybody nor am I against anybody. Anybody can go on and do whatever they believe in. If my spirit asks me to support, I will at any point in time. If my spirit says otherwise, I'm not going to be forced or cajoled. And I'm not going to be bullied to believe in whatever anybody is selling. I have the right to decide what I want. Likewise, you. Mo dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run. Mo nígbàgbọ́ pé ẹ̀mí mi tí kìí tàn mí jẹ, tó fi ẹsẹ̀ Bíbélì yẹn hàn mí, tó dẹ̀ láyé mi yégé pé ó nídìí tí mo ṣe dúró síbi tí mo dúró sí, mo mọ̀ pé kò tàn mí jẹ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ̀yin náà lè lọ farabalẹ̀ ká. Kódà ẹ lọ gbé e láti bẹ̀rẹ̀, láti ibi tí ọ̀rọ̀ tó wà níbi ibẹ̀ yẹn tó ti bẹ̀rẹ̀. Ẹ má bẹ̀rẹ̀ níbi tèmi ti bẹ̀rẹ̀. Ẹ kà á kọjá ibi tí èmi kà dé lọ. Ibi tèmi ti bẹ̀rẹ̀ yẹn àti ibi tí mo kà dé yẹn, ó ti ṣàlàyé nǹkan tèmi fẹ́ kó yé mi, ó ti yé mi yégé tí ò rú mi lójú. Ṣohun tí mò ń sọ yé wa? Ó ti ṣàlàyé ohun tí èmi fẹ́, ó ti yé mi yégé. Tẹ́yin bá wá kà á tí ò yé yín, ẹ padà sókè, then ẹ kà á kọjá ibi tèmi kà á mọ́. Fún wọn tí ò bá tíì rí tẹ́lẹ̀, ẹsẹ̀ Bíbélì tá a fi wọlé tá a kà yẹn, òun ni Numbers 22:21 to 39. Nọ́mbà ẹsẹ̀ 22, I mean Numbers ẹsẹ̀ 22, orí 21 títí dé orí 39. That's Numbers 22:21 to 39. Ẹ̀yin náà ẹ kà á, ẹ jẹ́ kó yé yín, kí Ọlọ́run ọba kó la àárín yẹn yé yín dáadáa. Bóyá ẹ̀yin náà, bóyá ẹ̀ ń debate lọ́kàn yín, ẹ̀ ń bira yín léèrè, ẹ̀ ń jìjàdù ẹ̀ lọ́kàn yín. Your mind is running riot, like, should I go this way? Should I go that way? Why is it like this? Why am I thinking this way? Bóyá Ọlọ́run lè lo ẹsẹ̀ Bíbélì yẹn tàbí míì láti làyé ẹ̀yin náà ìdí tí ẹ fi ń ṣe ohun tí ẹ̀ ń ṣe. Bóyá fún ìdí kan àbí èkejì ni tẹ́yin ò mọ̀. Bóyá fún ìdí kan àbí èkejì ni. Ṣe rí i pé kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù, Bálámù ò ṣẹ̀ṣẹ̀ máa gun kẹ́tẹ́kẹ́tẹ́, àbí? Gbogbo wa la mọ̀ bí ẹṣin ṣe rí, bí kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe rí, bí àwọn nǹkan èyí táwọn èèyàn máa fi ń rìnrìn àjò láyé jọ̀hún bó ṣe rí fún àwọn èèyàn wọ̀nyí. Wọ́n máa ń mojú ara wọn, wọ́n máa ń mọwọ́ ara wọn. Fún àpẹẹrẹ, ìwọ tó bá ní àwọn bàbá àgbàlagbà tí wọ́n ń ṣe ọdẹ àbí tí wọ́n ní ajá ńlé, ẹ rí i pé ìmíì gan kì í ṣe irú èmi ìsìn, kì í ṣètàn, kì í ṣe pé wọ́n sọ̀tàn fún un. Mo mọ àwọn bàbá àgbà kan tèmi mọ̀ tó jẹ́ pé tán bá lọ sóko, tán bá gbàgbé ìṣáná sílé àbí tán bá gbàgbé ohunkóhun sílé, wọ́n á rán ajá wọn, ajá ò lọ mú wá níbi tí wọ́n mọwọ́ ara wọn dé nìyẹn. Ṣohun tí mò ń sọ yé wa? So kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù, Bálámù ò ṣẹ̀ṣẹ̀ máa gùn kiri. Ṣùgbọ́n gbà tó di ọjọ́ yìí tó di ẹṣin ẹ̀ ní gàárì tó ń lọ, ó dédé dé àárín kan, ẹṣin yìí yarí, kò lọ mọ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ yìí yarí, kò lọ mọ́. Wọ́n ṣàlàyé lẹ́ẹ̀mẹ́ta bó ṣe ṣe tí ò lọ. Gbogbo ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni Bálámù ń na kẹ́tẹ́kẹ́tẹ́ pé kí ni, kí ló ń ṣèwọ ẹṣin? Mo fún ẹ lóúnjẹ, mo ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe fún ẹ, kí ló dé tó lọ? Tí ò dẹ̀ mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ọba Ẹlẹ́dùmarè ni, nítorí pé ibi tí ó ń lọ yẹn, Olúwa ò fẹ́ jẹ́ kó lọ síbẹ̀, Ẹlẹ́dùmarè ò fẹ́ jẹ́ kó lọ síbẹ̀. Ṣùgbọ́n òun ti gbéra, ó ń lọ. Ẹlẹ́dùmarè ò dẹ̀ fẹ́ jẹ́ kó lọ síbẹ̀. Tí ò bá lọ síbẹ̀, ó ní òfin àti ìlànà tí Elédùmarè fẹ́ jẹ́ kó bá lọ síbẹ̀. There are instructions, even if he's going to go on that journey and meet with the people he's planning to meet with. Ìdí nìyẹn tí Elédùmarè ṣe rán áńgẹ́lì yẹn pé kó dúró sọ́nà pẹ̀lú idà tó ń kọ mọ̀nàmọ́ná lọ́wọ́.
Áńgẹ́lì yẹn ni kẹ́tẹ́kẹ́tẹ́ rí tí kẹ́tẹ́kẹ́tẹ́ fi ń yà kúrò lọ́nà tó ṣe ń wọ̀gbẹ́ lọ. Gbogbo ìgbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ bá dẹ̀ yà lọ́nà tó wọnú ìgbẹ́ lọ, Bálámù á tún nà án, tí ò dẹ̀ mọ̀ pé kẹ́tẹ́kẹ́tẹ́ ń gbìyànjú àti gba ẹ̀mí òun là ní kúrò nínú ewu, nítorí pé kẹ́tẹ́kẹ́tẹ́ ti rí ewu tó wà níwájú. Òun lẹ gbọ́ nínú ẹsẹ̀ Bíbélì yẹn pé nígbẹ̀yìngbẹ́yín áńgẹ́lì yẹn ń sọ fún Bálámù yìí pé ó gba ẹ̀ṣẹ̀ pẹ̀lú bó ṣe lu kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn, nítorí pé ẹ̀mí rẹ̀ gangan ni kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ń gbìyànjú àti lù. Nítorí pé ká ní pé ó ṣe bẹ́ẹ̀ ó kọjá ni, áńgẹ́lì yẹn ní òun lòun ò bá fi àdá yẹn ṣe lọ́ṣẹ́, kò sí nǹkan kan tóun ò fi ṣe kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ máa lọ láàyè, Bálámù ni ò bá kú. Ọlọ́run á ṣí gbogbo wa lójú inú, Ọlọ́run á jẹ́ kí ọ̀rọ̀ yé wa. Ẹ má gbàgbé, mo ti sọ fún yín, èmi ò ń ṣe wòlíì, mi ò dẹ̀ ń ṣe aríran. Àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá rí oore ọ̀fẹ́ gbà, tí ọkàn mi bá pòrúurú, tí mo bá ń béèrè, a máa ń fi nǹkan yé mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀nà tí a gbà ṣàlàyé ibi tí mo dúró sí nísìn fún mi, òun leléyìí tí mo sọ fún yín yẹn. Elédùmarè á ṣí gbogbo wa lójú inú, Elédùmarè á wà pẹ̀lú wa, Elédùmarè á ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò fẹ́ jẹ́ kí fọ́nrán yìí ju bó ṣe tọ́ àti bó ṣe yẹ lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.